And this is the main thing they fail to understand. The belief, I keep saying this thing, saying this time without number that. Cele no get any, no get issue against Cele. The only issue wey Cele get against Arifa is accountability because of Westo. You understand? And a lot has happened that I don't even know about, which I later came out to know about. But I keep telling you guys, hey, oh, the time is coming. Because he mentioned one particular name now, Dolapo, spending sister, right? Dolapo. Is that surely a spending sister? Or there is more to that name?
Ẹ má fàájà o.
Tí lọ síbẹ̀ ṣe máa dà. Please.
No, we laugh small, abeg. Let me play this video.
That topic nìyẹn.
Ẹ jẹ́ kí topic ẹ máa wọnú topic, ó fi máa wà interesting ni.
Prince, you see, say Spending dey misbehave today. Say Spending dey misbehave to people who actually brought out their
Daddy mi Mr. Andy, ẹ káalẹ́, ẹ ṣe é dínà abẹ́tìn. Mo ti kọ́ sísàlẹ̀ fún yín. Ọlọ́pàá máa padà kó everybody. Ọlọ́pàá.
Andy na your boyfriend na. Una dey do this thing for inside Justice for Mohbad.
Section kí ni Aiding and abetting? Mr. Andy is aiding and abetting. Section kí ni?
The fuck una dey fall for inside Justice for Mohbad, I no go there for it.
Wọ́n máa ti record, wọ́n máa kó bá mi.
Sarah, thank you. Sarah, thank you.
Daddy ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Thank you.
Dọlápọ̀ kì í ṣe ẹ̀gbọ́n Spending. Àrífà, ìwọ gan ṣe aiding and abetting, ó keep secret section 419. Báwo la ìfẹ́ mú wọn?
Bí wọ́n lẹ̀, Sarah, jẹ́ kó máa hide ẹ̀.
Ọ̀ Maggi.
Ikùn wọn máa bẹ́, ikùn wọn máa bẹ́.
Sẹ̀lẹ̀.
Sẹ̀lẹ̀ má tí lọ o. Sẹ̀lẹ̀ má sá lọ o.
Accountability, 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 aiding and abetting náà.
Má tí sá lọ o. Má tí sá lọ rárá.
Ọ̀ya, kò sí problem.
Olùkẹ́ni ọlọ́pàá ìjọba ìjẹ́ ìwọ ni wọ́n lọ sí wèrè.
Tẹ̀lẹ̀, you too, accountability. Eh?
Àǹtí rẹ̀ mi lẹ́kún ẹ̀ka lẹ́sìn.
Na court e go come for that one now. Na private thing.
You know, one funny truth is this. No matter how we try to hide behind this single finger, we go still dey dey outside.
Arifa, did you see your bad car for coroner inquest?
In that account, they everly comment on Iron Lady's platform. I dey notice that account. Na only one word they talk, Italawa. You go talk say nothing hides forever. If you write am like four, five times, you no go write, you no go comment again. You understand? But the point is this: take it or leave it. Take it or leave it. The people who investigate the case back then, they are not that calm to grab the issue here. Not until I came back from detention, when something start to dey show face. When I hear wetin people dey talk when I dey detention about me, I see wetin dem dey associate me with, wetin dem dey tag me with. You understand? Big time. And I came out to do some kind of secret investigation, which I later find out a lot. Now, make me ask that question, we go reach that corner. Who be Dolapo? Ah! Break the Silence Foundation, a brother from another mother. How you doing, sir?
Báwo, Àrífà?
Àwa wà o.
Ìjọ Sorry.
Mo fẹ́ béèrè question kan.
One minute, your mic, please, sorry. Fa níjọ́ tó bá ṣe show yẹn, one day in advance kò ti inform mi. Ṣó ń gbọ́? Because àwọn evidence kan wà lọ́wọ́ tèmi. Ọlọ́run ní.
Àwọn evidence ẹ hide. Mr. Andy, àwọn evidence ẹ hide gbà.
Mr. Andy, ẹ̀ evidence under the law.
Mi ò ní Andy, mi ò ní láṣẹ ti inform, mi ò ní inform yín 2, 3 days ahead. No, I'm going to give a date to that topic this night.
Please,
Because it's a whole topic tí ò need the diversion. We need to carry the public along.
máa fojú ṣe
Kò kí n ṣe pé à ń drag anybody. I'm not interested in dragging anybody, but we need people to straight their head.
èyí post wọn
Let people know where we are heading to.
kí public má rí láti wọn lórí.
Break the silence. You have a question. Carry on, sir.
All right. Mo ń gbọ́ orúkọ this very gentleman on the PS. I think ṣé PS yẹn náà ló ní foundation tó ń try láti sue àwọn Mohbad yàbí. Who is that man? Who is he gangan? What can you say about him, please?
I mean, the little I can say about Mr.
The reason I'm asking is because ṣé o ń gbọ́?
Pierce is, mò ń gbọ́ yín.
Ṣé o ń gbọ́ mi? Hello.
Ẹ continue, mò ń gbọ́ yín. Mo mute kí n lè enjoy conversation ni mò ń gbọ́ yín, sir.
Hello? Hello, can you hear me?
Yes, à ń gbọ́ yín, Bọ́dá Yomi, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Arifa mi ò gbọ́ ẹ.
Ah, mò ń sọ̀rọ̀ ìgbà mi. Can everybody hear me? Am I loud and clear? Am I loud and clear?
Yes, yes. I think it's network.
We can hear you now.
Network.
Ẹ ó yẹ carry on, Bọ́dá Yomi.
We can hear you now. Because tó máa ń pè chairman ní mi rojú onítàn rí o, but I know I've met him online previously. Ṣé o get me? Are you there, Arifa Abowa lórí call?
Mò ń gbọ́ yín, Bọ́dá Yomi, ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín clear.
Hello?
Mò ń gbọ́ yín, Bọ́dá Yomi. Bí a network ọ̀dọ̀ Bọ́dá Yomi ni. Mò ń gbọ́ yín, break the silence. I can hear you loud and clear.
Hello, Arifa, can you hear?
Ó yá, ẹ jọ̀ọ́, Bọ́dá Yomi, ẹ send the request yín padà. Ó dàbí pé network ọ̀dọ̀ yín yẹn ni. Send in your request and come back. Network ọ̀dọ̀ yín yẹn ó rí somehow. Concerning Pierce and his foundation and Mr. Chairman, I don't have any information to disclose or to say about him. The little I will say is I get to know him the way I know any other people online, and I know him to be a justice seeker. You understand? So just of recent, when I get to know that the Vanguard, the EFCC is working on this case, I do little findings and I get to know what is at stake. You understand? That is how it is. Arifa encourage carrying everyone along, not Yoruba all the time. My platform here, I update people more in English than Yoruba. You understand? Ten. That is it. Break the silence. Please, where are you? Sending back your request. I think your network is a bit challenging, my brother. Let me invite him. His network is somehow challenging. Let me invite him. So that is the way it is. While we wait for Break the Silence, the Prince, let me hear from you, sir.
Yeah, my brother. Oh, good evening. Well done, sir. Actually, what I want to say is that, please, I just want to appeal to you guys that have been there from day one. You know some things that we, the public, because I can count myself as public because I'm not part of you guys that own the page or whatever, whatever. We are just normal justice seeker, justice for Mohbad. And I'm always support those who are after justice, not anti-justice. So I just want to appeal to you guys that you guys should, I think we don't need to make Another mistakes that you guys have made before. You guys need to come out, speak up, and let us know what you guys have done that made all this justice to go the way it went. So we don't make such mistakes again. We need to correct ourselves and be on the right lane to justice, because it's getting longer and longer, and we need to stop all this banter, banter here, banter here. We need to be focused. And all of you that have been doing it before, you've known the true justice seekers among you guys. And I think you should, and I think you guys should lead the way and join the true justice seeker and let everybody do it in the right way. You know, that's what I want to say. And you are part of those people that can help this justice. And that's the reason why I came up. Arifa, please, let's speak up. Let Sele, you too, whatever you know, Andy, everybody, let's speak up and let's do this thing in the right way. You understand? Yomi is doing his own thing the way he knows how to do it best. And let's support each other. Let's stop fighting against each other. Let's just come together. If we know truly we are seeking for justice, let's do it together. That's what I want to say. God bless us.
Thank you so very much, the Prince. I support what you said. You see, gone are the days where when we'll be like, let's do things behind closed door, let us do it behind closed door, let us do it behind closed door. You understand? Nobody has been treating Arifa case or Yomi Fabiyi case behind closed door. These people come out to bash on Arifa the way they like. They bash on Yomi Fabiyi the way they like. I have some videos here when they start saying shit about Yomi Fabiyi, saying shit about Arifa, Olori Ebi, and many more. You understand? But the point is this, the Prince. I will not dwell in the shit they are doing presently. I will start from the beginning. You get it? That is why I made mention of that when Sele talks about it, spending, Dolapo, and all that. And that very fateful day, I am going to be... You see, I am not going to talk about...
Sorry to interject you. Let me know when I can ask my question.
All right, sir. No problem, sir. Definitely.
And Arifa, before you go on, Arifa, please, before you go on, sir, let me tell you this. Please, I want you to do something for Break the Silence. Please, Break the Silence doesn't know anything, doesn't know anybody in this justice. He's just doing what he's doing. Please, let him know the right people. Because so many plans here and there against this man. Let him know the true people he can speak to, he can talk to, not he can relate with. That's what I'm saying. You understand? Because everybody, we have missed. We have missed up. Nobody know who in this justice again. And I know you guys know better. God bless you.
So
That is a very good one. Break the silence. Ask your question, sir.
Yeah, I'm asking about the something Pierce. Because when we were talking, he said he's about 50 something years old. So he's definitely older than me. But I didn't get to know he was going to come into the conversation. The chairman here, me one chairman here, no. But the only reason I gave the audience when it comes to the Larry Omodia issue was because I know they are very close, Larry and chairman here. And to be honest with you, the way the chairman handled spoke to me online and offline was with due respect and courtesy. And then he was coming with a message of peace. And in spite of the fact that I was angry at some point, he was still able to manage the crisis very well, which is to me an epitome of leadership and not an hypocrite. And when he was going to talk to me, I just saw some numbers, and I inquired that I don't know the other people in this call. And then Lenshi said, this is the second line. This is not the normal line that people know. I've been hearing Lenshi. I was on that show earlier before I stepped down, so I know the name. And then the other person said, I'm Pierce. I must have heard about him. I said, no, I only heard Pierce. Somebody said one time like that. Tí mo kàn gbọ́ pé kìnìún kan fún mi lówó, bóyá God protection ni or somebody, I don't know. And people are like, wọ́n fún wọn lówó for, I said, I don't know. Only because I'm not raised to be critical about people. Background oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. I can't find my parents snoozing around or becoming a voyeur. Mi ì rí wọn sí mi bó ṣe rí, so kò mọ́ mi lára. Mi ò mọlé ọ̀tá, mi ò mọlé olódì. I just bí ẹlẹ́pọ̀n kan ni mo ṣe wá rìn tèmi. I get what I'm saying? So, and you can see now they say Karimo and Lenshi set you up. They can't set me up for a message of peace. Though, maybe part of the things they wanted to achieve is to stop me from what I'm doing with this man, Larry Omodia. Maybe they are the ones sponsoring him to in competition against me, those who have a yí mọ́ wọn lọ́wọ́, and they cajoled me into backing down. Nígbà tó rí pé ó ti try gbogbo tó fẹ́ try. And when he realized that he was going to be picked up by the AIG Zone 2, he ran to court to say that the judge should compel the police not to investigate him for a criminal offense. And I don't know how he's going to get that. That is his fundamental right. So, and the police in Zone 2 are already, the legal team, our lawyer wants to that they are going to be filing a report back. My own legal team, they are going to be filing back to the judge. I've spoken to the bailiff and everything. So that wọ́n dẹ̀ ti pàṣẹ ń jọ yẹn pé kọ́ múlẹ̀. Á dẹ̀ fọwọ́ rẹ̀ wọnú mọ́tò ọlọ́pàá, wọ́n dẹ̀ máa rú lọ. Then they go and so when they now came to settle it with me, wọ́n dẹ̀ bẹ̀ mí, wọ́n sọ gbọ́ ẹ̀. And the Mr. Larry himself, with all due respect, was not pompous. He wasn't talking to me anyhow. He wasn't, you understand what I'm saying? And I listened up that this is a peaceful talk. Ṣé mo fẹ́ dán ni? And for some people to now call me pé wọ́n ní lady tí ọkọ ẹ̀ Karimo TikTok yẹn, ọpọlọ ẹ̀ ti kórè ọbẹ̀rẹ̀ sí sọ pé kìnnì kan PS. How anybody can be in the meeting of peace? You understand what I'm saying? Even the other condition tó bá tó yẹ kó meet. I get what I'm saying? Gbogbo other condition gan ọ̀n tí bá mi sọ ọ̀n tí meet it up. I only said I'm going to withdraw and I call one or two persons I have to call to back down. But even the zone 2, I have not even reached out to them. My lawyer have not written to them to say I'm withdrawing because I can't use my money to be doing all that one. You understand what I'm trying to say? But even before then, why is all ibi tó lọ gan ni pé I don't know about the Mr. Pierce. So I want you to please give me an update. Now, I've not done anything with him other than him coming to beg me that I should listen up, that he's a good person, is this and that, that he has been misunderstood before. Money, what did you do? He said he has not done anything wrong, but I should please forgive Larry Omodia and we should maintain peace. And I had him. Three of them were begging. They spoke to me respectfully. So who am I to be? Ọkùnrin ni wà náà lè máa yan dìbí obìnrin. I get what I'm saying? Mo rò pé kí láyé ayé yóò lè tó yẹn náà. This one is so simple. Why would I say if I carry Larry Omodia to if police carry him, they take him to prison? What would that bring to me? Would that bring me money? Would that bring me fortune? So I don't know. I just want to know because a lot of people have called me and a lot of people have been telling me to be careful of the man. I don't know what it. Let explain to me. What does it do? That's why you are one of the few people I can rely on. You know virtually everybody. What does it do? Or what has it done? Why do I have to stay away from it? Because people saying he's anti-justice, he's working for one king. I don't know what they mean by that. So please take me to speed? Because I'm challenging him in the WhatsApp now. He's saying anybody that has anything against him should bring proof. He didn't say anything. So please explain to me so that everybody can hear. Be honest. Ma, don't be diplomatic. Oh. Except if you don't want to talk about it, let me know. But if it's something you want to talk, please explain to me. You understand? So that everybody can hear.
All right. What I will thank you very much, Break the Silence. What I will say is this. Concerning the issue of Mr. Pierce, I don't know what to say or how to explain anything about him. The little I will just say is, I'm very happy you have his number now, like you said. And to be honest, Break the Silence, you're an adult. People like Arifa is even looking up to you, learning from your foundation and all that, how you do things here and there. You get it. I have my own way, my strategies of investigating people, even the people that I don't know anything about. I have ways of doing my own personal investigation, which I believe you have your own ways as well of investigating people. So what I will tell you is this, my brother, I will still talk to you after the show, behind closed door, fine, but please, at the same time, in your own little way, whichever way you can, do that investigation and you will definitely get an answer that will not sound convincing from anybody, but you yourself will convince yourself, or you will decide on anybody's movement or position by yourself. You understand, my brother? So I will definitely talk to you after the show. Then you will see how to go about it. That is the little I will say on air.
Okay. Arifa, can I come in a bit?
Okay, now,
Okay. Thank you, Arifa.
Yes, Chairman, the Break the Silence also mentioned your name.
Yeah, Mr. Yeah, Mr. Fabi, thank you very much. I was listening to you. But before now, etí mi ti gbọ́ máa bò, but I just want, see, the thing is this. There should be no sacred cow in this justice for Mohbad. And I repeat, there should be no sacred cow. Anyone that is tó bá yí odó sórí, tó ń tafà sí mọ́lẹ̀, there should be no sacred cow, including me. Ṣọ́rọ̀ mi yé everybody tó wà lórí platform is. So whatever anybody has to investigate every individual, please do not hesitate to do it.
but Chairman, can I say something, sir?
Hold on, hold on, hold on, hold on, hold on.
Hold on.
Hold on, sir. Ẹ má bínú, sir. Do not hesitate to go at anybody. I'm not speaking to you any alone now. Everybody, oh, Arifa, oh, every Prince, oh, Brown, oh, anyone on this justice for Mohbad. If you have the capacity to investigate anyone, please investigate and bring it out to the open. With this, ibi tá à ń lọ ò jìn, ibi tá à ń yà ló pọ̀. But I will just ask, Break the Silence one question. And the question is this. If it is true, please say it out. Okay? Ẹni tó bá ṣàbòsí nínú justice for Mohbad yìí, ó máa bá lẹ́nu. And my question is this. Have you ever, I know me and you, sometimes I chat you once in a while. What's up? How is it going? Kò jù bẹ́ẹ̀ lọ. But have you ever spoken to peers before that 2 days ago on one-on-one?
Oh, do you want me to respond now?
Yes, sir.
Okay, thank you.
It was when you brought him in yesterday, day before yesterday, that he mentioned his name.
Yes.
I think I have received a message from you. You said, my name is Kiniko Kiniko PS, but I did not respond. He said, yes. I wrote you one time like that. And you didn't respond.
So you guys you've not had conversation up until that yesterday.
I said, No. And you know, it's so funny.
That's good.
Chairman, you know, when the Mr. Pierce was joking, he would laugh. If you could remember, I said, me, I don't even want my name outside. I was thinking it's maybe because of his personality that I don't want them to know that I broke up peace. I don't want, you know, these people, they are funny.
Because he has seen and so he doesn't want to.
Suddenly, Ẹ mọ̀ tó wá funny ni pé wọ́n wá sọ di, I don't know who is trying to make a mess because it may be why.
Do you know why I'm asking? Do you know why I'm asking this question? I heard Karimo on a platform that you and Pierce, you have been in discussion before today.
That's a total lie.
And I told her, you are lying, give me a proof.
Ṣé irú yẹn tẹ̀ máa bọ̀? Ebi ò mọ nígbà tó kọ́kọ́ béèrè ohun tí Mr. Pierce yẹn jẹ́ náà à ń tọ́ ń ṣe. I tell you, if it is what I am hearing, ṣé Karimo yẹn máa mọ̀?
So I think I'm getting clarity. Because he now also said
Ebi ò kẹ́kẹ́ fún lady yẹn ní unnecessary publicity o. Ohun tó ń fọ́ ní
Ó tiẹ̀ sọ ó ní meeting tá a ṣe níjẹta yẹn, ó ní gbogbo recordings yẹn ló wà lọ́wọ́ òun báyìí.
That is where I'm that's not that you know ṣe wàhálà náà, because everything we said here is about peace. But what I'm trying to say is that
Mo tẹ̀ sọ pé anybody tó bá ní kó lọ play it out. Kò sí má jẹ́ àgbọ́, kò sí awo tá a ṣe kì í ṣe awo má jẹ́ àgbọ́. Anybody that has it, please play it.
So definitely, check on me. I don't. That's what I'm saying. Number one, I don't know the Mr. Pierce. I've never done anything with him. I've never had anything. But the question now is this: look at me and you. Because it's the same Mr. Pierce tó sọ jokingly pé ah, tábà tiẹ̀ lọ mi ò me, I respect myself. You know, these people, they are. I don't want my name to know that I broke up peace. Ah, I'm an activist. If you don't want your name out, what's my own to be start? That's I mean, bridge, you know, but you know, now it is still the same his name. This lady I had is not gallivanting that I should come out and say.
Exactly, that you have a relationship with him.
Come and defend whether he's there or not. Ẹni tí mi ò mọ̀ ń pa ẹ̀, ẹni tí mi ò ní relationship pẹ̀lú ẹ̀.
So it's good that you have stated this in public, that you have no relationship with him, and that's
I don't know how these sick people are having access to people. So ẹ wo bí Ọlọ́run afúnyàn yọ pẹ̀lú ọ̀rọ̀ justice of Mohbad yìí o.
This thing is see, Mr.
Torí irú àwọn
Fabi, as I'm talking to you now, as I'm talking to you now, I am just like, what is going on on this surface of the
That girl needs to check herself o. She needs to go and check herself into a mental home.
No, hold on. It is not the lady. No, don't let us say that. It is not the lady because she was not on the meeting with us. So how did she get?
Because she doesn't even know whether I know the man. Whether the only thing tó pa á pọ̀.
That is secondary. Primary is how did she even get the recordings?
Tí màá fi gbóhùn ẹ̀ láyé mi.
How did she get the recordings of the meeting? How did she get it? Number one, that baffles me till I speak. How did she get it? But see, the brave bottom line is that there is no secret.
Ẹ wo bí láàrin yẹn láàrin yẹn làánú mi kàn ṣe. Ẹ mọ tẹ́lẹ̀ kàn máa sọ gbogbo peace talk yẹn ó ti kọ́kọ́ láti sọ yẹn, ó ti break báyìí o.
Ó ti break.
Ó ti break, ah, ó ti break.
No wahala, no wahala.
Ó ti break.
No wahala.
Èmi ò lọ sí ibi kò sí peace kankan mọ́ báyìí lápá bẹ́ẹ̀. It's preposterous.
Yeah, no problem.
Then police Larry fúnra ẹ̀ ló lọ sún ọlọ́pàá kó ní kí judge sọ fọlọ́pàá kó má investigate him for criminal activities. You should go and deal with them. I'm not going to be. I'm not.
We can't do definitely. You know we can't do more than our capacity. So
No, you have tried. Èmi ò ráyè gbogbo Láti ṣe nǹkan tó ẹ lọ́jọ́ nìyẹn dẹ̀.
àgbàlagbà ń gbogbo wa, ẹ̀kọ́ náà pé la máa ń sọ̀rọ̀. So let's leave everybody. Let's leave it. You are free as a man. Everybody is free to do. We are all adults. Baba lè fún ọ ní
No, no, ẹ má wo rọ́bọ̀ chairman. Chairman, ẹ má wo ní
Please, I don't have a problem with you, sir. I don't have a problem. Yeah. Thank you so much. Thank you, Arifa.
Abeg,
Thank you, everybody.
Arifa, please come and explain to me later.
Pálapàla ìlú pálapàla ìlú àpàlà.
Olúwa ṣe gbọ́dọ̀.
No, not later.
I need to know the person is.
Mr. Fabi, don't do later. Arifa, if you have anything you want to say, please don't do later. I hate this later, later, later thing. It is why we are where we are.
Because
You said it now. It's better you said it now. It's better you said it now.
You put a caveat.
Arifa, Arifa, if you have anything against Yes, now, yes.
You said nobody is recording. Chairman.
I said it.
Ah, ọmọ ọ̀gá o.
I am shocked. I am so shocked at anyway. Whoever does that,
Kálí mi náà tẹ̀sán àwọn kìí ti record wá pa.
Whoever does that among the five, one, two, three, among the four, one, two, three, four, among the four of us, whoever does that, àwọn mẹ́rin ni, Báláyé bá ń jẹ́ ayé, bọ́lọ́run bá ń jẹ́ ọ̀run, ó máa gbé ọmọ ẹ̀ sókè ọdún yìí tó parí.
Ìbára mẹ́rin.
Whoever did that.
Lẹ́yìn ọkọ̀ tó rí ẹ̀ tó lọ máa dín pẹ̀lú gé lẹ́dí yẹn.
Nobody should call me. Whoever did that.
Mr.
Kọ́ tiẹ̀ pílẹ̀ ẹ̀kọ́
Yomi, Mr.
Wàláì,
Yomi, ó ṣe
tiẹ̀ pílẹ̀ ká gbọ́.
wàláì tó.
Mr. Yomi, Mr. Yomi, ó ṣe program fún yẹn, ó ṣe program fún yẹn àti chairman.
Let me, sorry, there is God.
Yeah.
There is God. Wait, wait, sir. I'm sorry, sir. Wait. Let me come in like this.
Ẹ wò yẹn kàn wá tẹ̀sán ni ẹ bá sọ̀rọ̀ ẹ bá yóò tiẹ̀ lọ́sọ̀dọ̀ tiẹ̀. Ẹ bá sọ nǹkan fídọ̀jà Àrífà ẹ kó lọ́rọ̀ lérí yẹn.
Let me come in like this.
Àwọn èèyàn wà relevant.
Aha. That is exactly what I want to call you people's attention to. That please. Tẹ́nìkan bá lóun ní recording kan lọ́wọ́, you people should not be, ẹ má worry nípa ẹ jẹ́ kẹ́ni tó ní recording lọ́wọ́ play ẹ̀. The time is coming.
Kò sí kankan nu recording yẹn.
Then ibi tó ti ní recording bọ̀ ta so ẹ má jẹ́ ká debate, ẹ má jẹ́ ká debate lérí yẹn.
Ìyẹn ò kọ èmi jàre. Ìyẹn kọ́ ni tó
Let's put that aside. Concerning what chairman said, that there's nothing should be discussed behind closed door. You are 100% right. The reason why I told Mr. Yomi I will call him is just to ask him one or two things, like questions like, kí ló sọ fún nípa Mr. Pierce, or what have you yourself find out about him? You understand? Just like the way you know everybody on the black app, that's the same way. But even behind, outside Justice for Mohbad, àwọn èèyàn súnmọ́ra wọn jura wọn lọ. You understand? And I'm not in position to put anybody in high level like, okay, this person is this, this person is good, this one is good, this one is bad. No, I will not do that. That is why I'm telling Mr. Yomi to do his own findings about Mr. Pierce, and definitely he will come out with his own preferred answer. You understand? So that is it. Come on.
No problem.
See, what hey, and people like to understand. Torí èmi ò anyway tẹ̀lé o lè get me worked up no. I never had a meeting with Mr. Pierce. It is chairman that called me,
The truth, but with that one, I'm fine with that statement.
and he never told me he was bringing anybody.
That you have never. That's it.
Ọlọ́run ẹ̀ sọ pé tí wàá gòkè, èmi ò ń parọ́ bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò tẹ̀lé ayé kò sí pé ọkọ̀ wà ní bíbí inú meeting yẹn.
Bẹ́ẹ̀ni.
All about it's about peace, mutual respect. I get what I'm saying.
Exactly. It was peaceful.
Kò èmi ò tẹ̀ máa kọ́ tiẹ̀ play káwọn tiẹ̀ lè gbọ́ dáadáa kọ́ lè tiẹ̀ mọ̀ pé this is who really I am.
Kọ́ tiẹ̀ gbọ́ èmi gan fẹ́ kọ́ lọ gbọ́ anybody tó bá ní kó lọ play ẹ̀.
It will even help me more. But the thing that needs to be cleared tó gbọ́dọ̀.
Exactly, it will help everybody. Everybody tó bá. Okay, ó lóun ò tiẹ̀ ṣe mọ́, òun ò bá anybody sọ̀rọ̀ mọ́, òun ò bá anybody lówó mọ́, ó tún di wàhálà, ó di gbàgbós.
Oh, okay. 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 Bí a okay, àwọn olóò máa ń fún lówó àrífà.
Ah, wọ́n pọ̀. Lọ sórí, lọ sórí.
Gbogbo ẹ ṣe kí ẹ̀yin gbogbo ẹ ṣe. Kí ló dé?
Chairman, chairman,
Ṣáàkì ọmọ ẹ̀ kí ẹ̀bì yẹn ṣe.
Yes.
chairman,
Ẹ kí màá wọn bóyá àwọn
Yes.
ẹ kalẹ̀.
ẹ̀rọ mo tún bá àwọn ẹ sọ̀rọ̀ tí mi ò mọ̀. Ẹbí ò mọ̀ ọgbọ́n ikọ̀ pẹ́pọ̀ dárúkọ mi ò mọ̀ bóyá mo ti bá ẹ̀ sọ̀rọ̀ tó fún lówó.
Mr. Yomi, Mr. Yomi, ẹ jẹ́ ní sùúrù, ẹ jẹ́ ká bi Arífà wọn gan léèrè pé Arífà ṣé PS ṣé anti justice ni?
Just wà lára wa bí mi ò kí bá ẹ sọ̀rọ̀.
Arífà lè dá wa lóhùn àwọn question yẹn dáadáa.
Arifa dáhùn náà, Arifa kò dá bó ṣe ń ṣe yìí o, Arifa.
Ṣé àyìn tó jẹ́ kí mi ò gòkè nìyẹn o, ṣé anti justice ni PS?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí let me
Ṣàlàyé fún wa látòkè délẹ̀.
just talk in that manner. You understand? Talking about anti-justice or no anti-justice. I said something on Olori platform, which I will hold on to till I die. Not until I have a substantial evidence Against PS. To make me to drag him. I'm prepared to drag PS. I want to drag him. If I find out that this man is truly sponsoring some set of people against this justice. You understand? Financially, PS has been supporting justice Mohbad. PS has once been the one paying the legal fee, the appearance fee on justice for Mohbad. To the likes of Odumosu's lawyers that is appearing at coroner inquest, which Baba Aloba is 100% aware. Unlike it's not platform that day, when we get to know the secret that there was a day they called a meeting and bring PS into the meeting, and they are asking PS name his price. On all this money you have been spending on justice Mohbad, please name your price. You understand? Tell us, what will you take in return? And the man was pissed off. Then each and everybody goes their separate ways since then. He stopped sponsoring these people. From there, they became an enemy. Some set of people in all of us just that are not even part of the legal team knock at his door through his DM. Request for money. And he do attend to it the little way he can.
Some proof.
Ọwọ́ PS ni wọ́n ti gbà á.
You are welcome. Àwọn pẹ̀sẹ̀ ti gbà náà.
Abeg, abeg, you people should wait. You people should wait, please. Talking about that truck, Break the Silence might not know anything about that. Grexy actually collects truck from PS. There's no doubt about that.
I think he mentioned it. He said he gave.
You understand?
Imagine, imagine. This man
Ṣó pààyàn fún ni?
Ẹ bọ̀ ṣèbí nígbà yẹn ẹni sùúrù.
Ṣó pààyàn fún ni?
Ṣèbí nígbà yẹn ẹ máa gbọ́rọ̀ mi, ṣèbí nígbà yẹn ó rò pé bóyá Progressive fight justice lọ́yẹ̀ àbí pé wà pẹ̀lú bàbá bàbá.
Kò pààyàn fún náà.
Or was it
Exactly.
Justice?
And he told Grexy then, he told Grexy then that I don't want you to be poor. Kí ló máa ṣe to better your life? And this is his own demands. And the man was like, níbi tó ti ń tà á ní Naija lọ bá lágbájá báyìí tó bá dé bẹ́ẹ̀ kó pè mí. That is it, you understand? As at then, Grexy never tagged this man as justice. Get it? What? This man is paying the
Okay, ṣé Gùrẹ́sì padà tag máa yẹn láti justice?
legal bill. Exactly.
Gùrẹ́sì padà pọ̀ láti justice.
100%. When this man was paying 150,000 naira appearance fee for the lawyer attending coroner inquest, they never tagged that man anti-justice.
Mọ́.
You understand? But that is just the issue. Let's just put that aside. You understand? Break the side. Let's Let's put that aside. That
Yes, but also now provide our shaman justice ni. For example, àwọn tó kó 70 million owó go for me.
What I will say,
Then drag wọn nísìnyí, ọ̀nà justice ni.
what I will say is this.
Please, I'm sorry, please. Let me just say something to clarify, please. Everybody should be tapping now. I over 600, nobody is tapping. Only 21 likes. We should be typing now. If we not type, the life go. Now we will start saying flagging, flagging, flagging. But you people are not tapping. You people should tap. Oh, that's what I come for. Bye bye. Take I go down again.
You can help us to tap also.
Right. That's a very good one.
Baby Rhino kò tí ì yé mi.
Let me put it this way.
Arifa kò tí ì yé mi. I should be careful for the Mr. PS, abi? I should be careful for the Mr. PS, abi?
I am not going to tell you to be careful of anyone or not to be careful of anyone. What I will just tell you is, you're an adult, bro. You know ways to do your own findings if you are interested. You understand?
Iṣẹ́ tó wà lọ́wọ́ mi kọjá.
I will only beg you to please do your own findings.
See, Arifa, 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 iṣẹ́ tó wà lọ́wọ́ mi. Ó kọjá tó bá ti fún mi kí n lọ máa ṣiṣẹ́ pẹ̀lú Kàrímọ́ tó fi fún mi ní 2023 àbí 24 kan ni. It's because I'm interested in justice. Mi lè máa wádìí èèyàn kiri ní iṣẹ́ BI. Tó bá ti yọ pé you are supporting me in getting justice.
Yomi, be careful with PS. Be careful.
Ó sọ̀rọ̀ ó sì kọ́ ọmọ sí jẹ́ tẹ̀ bẹ́ẹ̀. That's all I want to just hear. Instead tí wọ́n pè ọ́ kó advice yàn, ó kàn sọ ẹ sọ́fẹ́ sọ pé pẹ́sì kò síbẹ̀. Ẹ pé mo mọ ẹni tó jẹ́ pẹ́sì mo wà lọ pé ẹ sísà ẹ wá ṣèkọ́ fún mi o àbí kankan. I don't know what they are trying to do. Wọ́n kọ́ ṣàfẹ́ wá arọ́kọ́ fẹ́ pamọ́ yàn lẹ́sẹ̀ kọ́ ṣà máa blackmail you at this stage. Ìwọ tó bá rò pé stage tí mo dé yìí ó fẹ́ blackmail ayé ọmọ ẹ ló fẹ́ bàjẹ́ torí ayé wọn ti bàjẹ́ tó bá wò pé irú èmi ló fẹ́ blackmail at this stage. N tó máa ṣe é, n tó máa padà dàrú lé ayé ẹ ò lè mọ̀. Because èmi tí a ti ń bá débi tó ti ń lá rẹ̀ bọ̀ kí àwọn máa fi nǹkan tí mi ò mọ̀ pa ẹ̀ ẹni tí mi ò mọ̀ pa kí ẹ máa bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ ó spell nonsense ó kàn rí oríṣiríṣi.
Mr. Yomi, Mr. Yomi, my advice for you that anything Anybody tó wá bá yín pa for Mohbad, ẹ try kẹ bèrè advice on Andrew ubi bossman, even Arifa Ubara láti ẹ sọ fún bàbá báyìí because ẹ mọ.
Bossman báwo mo ṣe máa bèrè bossman ni wrong miss call nìyẹn.
Hold on, hold on, hold on, hold on. Mo ní reason mo fi sọ bẹ́ẹ̀. Miss call asao.
Èmi ò lè bèrè kan lọ́wọ́ bossman.
Ṣé bossman òun wọ justice for Mohbad? Eh?
Ta ló wọ justice of bad? Ọlọ́run ní jẹ́.
Ah.
Owó ẹ̀ kàn parọ́ fún yín, ọkùnrin tó gbé yín lọ. Owó ẹ̀ kàn parọ́ fún yín.
We are not going to, no, don't let us dwell in that. Let's leave that aside.
Sorry, sorry.
Just like I said earlier,
Arifa, Arifa, Arifa.
Andy, please, I'm coming, sir.
Let me say this.
Just like I said earlier, Break the Silence is a CEO.
Okay.
He knows how to handle things. If he wants to employ somebody into the store, the organization, the NGO, he knows how to make his inquiry. He knows how to interview and get the best out of the person.
No, mi employ wọn sí mi employ wọn o.
You understand? Saying before the question of break the silence, what are we talking about? We are talking about what we have at the back here, you understand? And that is the fact. Talking about the Vanguard newspaper. You all understand? We are talking about the Vanguard newspaper. When the critical thinkers came out to say Arifa doctored a particular voice, Arifa was the one who doctored the voice and put in the Radio Nigeria stuff here and there. Arifa needs to be arrested. Arifa needs to be picked up for EFCC to investigate him. They need to do this. They need to do that. This is the most funniest one so far. If Arifa doctored one, shey Arifa still doctored this one too? Is this not confirming the news that I played on my platform 2 days ago? Is this not the perfect way of confirmation? So I don't know what to say concerning these dumb people, because they don't know and they don't have anything upstairs. They only come out to open their mouth. They only talk as they like. They just, you understand? So that is the way it is. The EFCC will investigate the money, both Naira and dollar and everything. But I'm begging people, anything donation should be put a hold to for now, till it is needed. You understand? Because when they are talking about Grexy, hospital, a nurse, and all that, I said something on Bintin Laye's platform that day. I said, if what this lady called nurse came to say is true, definitely these people are closing the doors for those that will truly need the help. I'm still going to use the word here. Allegedly, if the money they are asking these people to account for, Baba Mohbad and others to account for, they found it and they find out that they cannot account for this. They are actually blocking ways for the people that truly need that fund to seek the right justice for Mohbad. You get it? So I am begging and urging the general public, anything donation should be put a hold to. Even you people need to use your money. Use your money for yourself. Use money to do things. Do things for yourself now. You understand? So people should please put a hold to it for now. And at the same time, more watch. Who are the true seekers of justice? Is everything about justice all about money? Without money, can we work on the justice part? What can we do?
without money to get us justice. That doesn't mean if you're willing to give anybody money willingly, you should not. No. I'm not trying to stop you from giving anybody whatever your mind gives. Please. But when it comes to donating, donation and all that, please, let's be wise and let's be guided. You get it? That is it. The confirmation of the news is behind my back. EFCC is launching an investigation into the GoFundMe and the Naira accounts of Baba Mohbad, because those are the place that the money donated goes into. I bet make people laugh some more. How many of you people remember this talk?
Lóòótọ́ ní Arífálájogún ọmọ ọ̀dọ́ lè ṣé lóòótọ́ ló send ₦150,000 sí yín? Ṣé lóòótọ́ ní Arífálájogún ọmọ
That is vengeance. That is vengeance. How many of you remember it? Let's listen to it.
Lóòótọ́ ní Arífálájogún ọmọ ọ̀dọ́ lè ṣé lóòótọ́ ló send ₦150,000 sí yín?
Sir, mi ò fẹ́ bà ẹnikẹ́ni ní orúkọ jẹ́. Ṣé ní tí ẹnu bá jẹ ojú màmá tì mí? Ó jẹ́ kan nínú àwọn tó ń wá justice ní Arífá. Ó lòun ní proof pé òun fún mi pé wọ́n fi ṣe ni o. Ṣùgbọ́n mo rí wípé ẹni yìí, mo fojú sọ pé most of àwọn ọmọ sí mi tí ìkọ̀ náà wọ́n gba hòtẹ́ẹ̀lì fún mi. Mo gbọ́, mi ò bí léèrè because oníkálukú náà ló ń jẹ lórúkọ Mohbad. Ṣùgbọ́n ẹni tó bá wá jẹ Mohbad tó tún wá gbọ́ owó yẹn láti fi gbógun tì í, ọ̀run máa gbógun tì í. So tó bá lóun send owó sí mi, tí mo lè sọ pé kò send owó sí mi, ẹni kó send receipt yẹn sí gbogbo ayé káyé rí, so that màá rè pé ó send owó sí mi ní ìgbà kan. Ṣùgbọ́n mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, èyí tó ṣe count nínú owó tó gbà lọ́wọ́ mi is 950,000. Ẹ lọ́ mọ̀ pé
950,000.
50
Kò dẹ̀ send 150,000 sí yín.
200 200 kan mo fún 700 náà ní ìdílà, ó di nine fún ara mo voluntary. Nígbà tí mo rí pé wọ́n sell, mo lọ fún ìyàwó ẹ̀ ní 50,000. After that, mo tún lọ kí nínú cell yẹn, mo tún fún 2,000, ó kù 30,000 kó pé 1 million.
All right.
Owó tó bá send sí mi, káwájọ kúrò nínú ẹ̀.
So bàbá, ẹ ṣe gan nítorí fún àǹfààní àwọn tó ń gbọ́ wa, Arífálájogún ọmọdé lè ó lọ post fake receipt kan sí orí Fábónì tí wọ́n ń gbé káàkiri tí wọ́n fi ń drag ẹ̀ tó bàbá òun lè ti gbọ́ lẹ́nu bàbá lọ́ba yẹn o nípa.
Why did I play this? Many might like, Arifa, why did you go back to this? Why did I play this? I only play this to prove to the world that we've been deceived right from the beginning. Many people believe whenever Mr. Aloba opens his mouth to talk, whatever comes out there is nothing but the truth. You understand? But it has gotten to a level that we need to know that everything they have been telling us is nothing but a lie. Because once I come across you lied against me, and I will not. So, Mr. Joseph Aloba has been lying to the public all this while, pretending on too many things and all that. You get it? So, that is why I'm trying to tell you that most of these people are not people, most especially the critical thinkers. They are not the set of people to engage or to talk to or nothing, because they don't have anything here. Ability to even think, they lack. Ability to search, they lack. Ability, if not that they even lack sense. How come they do? I remember Pet Sketch. Pet Sketch say, e get who they pay, shey na $1,000. Say they wan do phone forensic or phone wey no dey their hand. Can you see how dumb these people are? Can you imagine how foolish they are? You no understand? You dey give money On phone forensic or phone wey no dey your hand. So that is so funny. So in a nutshell, they are truly a critical thinker. You understand? You can even see it from the go that they are critical thinkers. The only thing they lack is ability to think critically. That is just the way it is. So, talking about this issue behind me, there is God. What is your take concerning this EFCC investigation they are about to launch into the issue of the GoFundMe, the access, and the WEMA?
Hello, Arifa. I'm so busy now. This I will back on 30 minutes. I'm doing something, please.
All right. No problem about that. Let me go to my prince. Prince has advised Arifa. Arifa, don't keep anything o. Whatever you know, you need to say it. If at all it is going to help the public and it's going to help justice for Mohbad. You understand? So I'm not prepared to keep anything. I said something last time that I wanted to co-host some set of people, which Westo is our mom. You understand? That is why it's as if maybe I away from the matter. No, not at all. I'm still waiting for that perfect and faithful that me and my brother will stand side by side. You understand? So that's the way it is.
The Prince, what do you have to say?
Yeah, like I said,
Before Prince, 1 minute, please. Before Prince talk, Arifa, I want to request for something from you. Can you do it now? Please. You remember that song? Ohun tó sọ pé kò dùn mọ́ ní just ìrè o, yègè Olúwa ti fòyín sí o. Gbẹ̀ngbẹ̀gbẹ̀ ojú tí tiwọn sínú Peter. Àwọn tó wọ́n fẹ́ pa fíwá ẹ̀ wọ́n fẹ́ kó.
Fẹ́ justice ni ó kàn ṣe wá bẹ́ẹ̀ pé ọmọ tó kú yìí kò ṣe kú tòótọ́ ló kú, ẹ bá wa wá justice fún.
Prince.
Ẹ̀yin tẹ̀lé ti wà ní forefront tẹ́lẹ̀, ẹ dúró ná, mò ń bọ̀.
Prince, I beg, use small English for us, I beg.
Ẹ ti mọ bó ṣe ń lọ.
Global audience, use small English, no vex, I beg. I beg. Use small English, thank you.
Because you guys have been in the forefront, you know what happened, you know what has happened. We don't know who and who to trust. We are just public. We really want justice for this boy. But you guys have me stop. We don't know who. But we know who. Me, I came from Olori Ebi platform, you know. And I support Yomi. I cannot, that's me. I support Yomi for what he's doing. But you guys that have been there before, who and who can we trust? Can we say, okay, let's come together. Let's do it. Because we don't want to have anti-justice in our midst again to come and distract us. We don't want anybody to distract us. We just want to be focused, no fight, no banter, no groups, no cursing. We are tired. We just want to be focused. Okay, what's the next thing to do? How are we going to do it? Let's move on. That is what me I'm after.
Thank you so very much, the Prince. That's a wonderful submission. You understand one thing is, we don't have anti-justice in our midst. The problem we are having is taking side. And taking side makes us an anti-justice to ourselves. You understand? Immediately we start taking side. When we bring in sentiments, makes us an anti-justice, because the law will not deal with sentiments. You get it? If truly we are seeking for justice as we claim, no stone should be left unturned. And this is what some people don't want to hear. You understand? This is what people don't want to hear. The likes of Grexy and co should be investigated by who? EFCC. We should all support this move. But some people are in the corner now. Vengeance and co causing Arifa. You get it? The likes of Young Daddy, Bob Agunwa, all of them, they are against Arifa for coming out to say this. Arifa is bashing Baba Mohbad. Arifa is this and that. How come? Bóyá ṣe mistake ni. Arifa is this. Arifa is that. You understand? So, what I will just bring as an advice is that all of us, we should come together. Any tent which we believe within ourselves that, okay, this tent has been there for us. This tent has been doing well for us. Let's stick to that tent. Let Us stick to it. You get it? Let us stick to it. So I'm not speaking for anybody. I can only speak for myself. I trust myself. I didn't trust any other person. Do you understand? So the prince, you said you're from Olori Ebi platform, which I know. You've been with Olori Ebi for a very long time. Have you come across any hanky panky game with Olori Ebi on this movement?
Never. Ever. Never.
So
Not one.
So you're still asking, who are you to trust? You've gained trust.
No, I'm not.
Somewhere.
I'm not talking in that manner.
Somebody have already
No, I'm not talking in that manner.
Somebody have already
I'm just talking about you guys are being ups and down. You understand?
We are on the ground.
On the ground, I want the ground. Oh, yeah. Those people that can work
All right. We that we are on the ground.
in hand with Yomi and not with me and not with
Okay. Now I understand. The point is this. Let us work with mind. Let us work with mind. If I am working with Yomi hand in hand and I am seeing Some things like, ah, omo, Yomi is not doing well here. But I cannot come out to say that Yomi is not doing well here. You understand? Maybe I'm just giving an example. Maybe I now pick my phone, I call Yomi. And why will you do this? Don't do this, do this. And Yomi said, "No, no, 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 you can't control me, and this and that." And I let not force you. The only time you can hold me as only is if I maybe unknowingly to you, I burst into your bank account, I withdraw 10K. That is when you can tag me only. You understand? But the funniest part is there's nothing of such.
Yes.
I've never even gone into anybody's DM on TikTok to beg for money. They tagged me that name for over 5 months. Get it? They've been saying sort of rubbish and all that, ups and down. Baba Mohbad is aware of the 200,000 naira paid into my account and what the money is meant for. Baba is 100% aware. Baba has never come out to debunk a word in every lies that Bukky Jesse lied against me. People never regard that as dragging from Baba Mohbad. Do you understand? When Baba came out to tell the whole world, I just play the audio now that Arifa is a liar. He has never paid a dime into my account before. You get it? People never see that as a dragging. You get it? Whenever I decided to come out to defend my integrity, my name, myself, some people will consider it as Arifa is dragging Baba Mohbad. I don't. Anybody should consider it whatever you want to consider it to be. But my stand is my stand. I will not drag Baba Mohbad But I will not allow anyone to come here to start cursing him. No, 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 no. That will not happen on my platform. But I will not stop saying the truth, because that is the only thing that will lead us to justice for Mohbad. Thank you. Bossman, I really appreciate it.
Exactly. This, you know, it's what it is, Arifa.
Thank you very much, brother.
It is what it is. You know, so people saying Bossman is lying and Bossman is lying. I'm tired of and I actually don't give a shit about all those things to say Bossman is lying. But if Joseph Aloba believe that the Bossman is lying, then let him do the next. Let him sue me, and then I'm up at court in here. You understand? I don't, like I said, I don't need to. Any one of you that believe Bossman is lying, I don't need to respond to you guys.
They all dare not. There is something called fraud. It's quite different from stealing or attempted to steal in the law. What you just give as an example is attempted to steal, but this one is fraud. Hey, hey, Aloba, if you get that money, keep am, do use and do case. So
That is true. That is just true. I'm just listening. But the fact is that for lesser sentence and all stuff like that, he at least he has done returned the money. He has returned the money, so the money is going. That's what they want to do for this president now. Okay, all the money when you take,
the advice I will give him concerning returning the money is, make the money dey where e dey. When the EFCC now ask you, okay, if possible they do, can you pay back this money? The answer should be yes, I can. Then pay back. Okay, I will. This is the scheme of payment, or I have it as cash. Take it. That would be better than you are trying to play on their intelligence, trying to deceive them before the launching an investigation. You want to put back the money.
Oh, what do you think that the EFCC would have launched an investigation into the account already and seen whatever they want to see?
You don't cast.
So that is number one thing.
So if they have done that, you now come back to pay the money in order to defend your house. Ah, last, last.
Not to defend, not to defend, to reduce, not to defend the house, it's just to reduce the sentence.
Now everybody go chop that beans.
Yeah, I don't return that.
We shall see.
I agree.
Maybe it's going to reduce or not. We shall see. Fine, he's a first-time offender anyway. As a first-time offender, there should be issues and all that. Only if the case gets to court. Only if it gets to court. As a first-time offender, there should be way out. But
Arifa, where you want carry this your hatred go?
And which one is first time offender? I don't understand what you mean by for now. We're talking about two different cases now. We're talking about the Access account and we're talking about the GoFundMe account.
You and Bossman, I go die the same day. You and Bossman.
So this is a serious matter. I don't know those that are in charge of the EFCC thing, but this is a serious matter that people don't want to talk about. If we say, let's forget about the sentiment part of it. If this thing, if EFCC is actually taking charge of this thing, they cannot escape this. The one thing they were asked about, dude, you
Bossman, whatever Arifa said here holds no water concerning the EFCC.
Yeah,
EFCC is going to do their own work, which they have been doing already.
they will do it.
EFCC will come up with their own
No, I'm only giving them a gesture.
answer, which I'm sure they must have come out with.
Yeah, just to prepare their minds, you know.
You get it? So my own point here is just to tell the whole world that these people are nothing but a bunch of liars. They only came online to defame people's character, to assassinate people's character. That is what they do for living. That is what they are paid to do. And that is what they are doing back to back. You understand? They just hide under the tent of Baba Mohbad. You come for Baba, I come for you. All those ones, na slogan. They are doing what they are doing because they are paid to do it.
So,
That is why Young Daddy is feeling comfortable to tarnish my image. You get it? And that is why the likes of JT70, Spicy G's, what's her name? This cow that usually runs around. That is why they are doing all this nonsense they are doing. Do you understand? So the point is, I am waiting for the EFCC to launch their invitation. If I thought they launched the invitation, I want to see if Young Daddy will come from UK to defend Baba, because you come for Baba, I come for you. If EFCC that come for Baba now, the likes of Young Daddy, the critical thinkers in general, maybe they will now come for EFCC. I want to know. Olórí burúkú yín, Arífà lẹ máa ń petition, ọkọ̀ máa pa yín ni. Arífà lẹ máa ń petition. Why can't you people petition EFCC now? Why will you come for Aloba Joseph? Olúwabámiwo tèmi nìkan, Rich Grace.
Nobody's coming for Aloba Joseph. Nobody's coming for Aloba Joseph. See, these are the kind of sentiment that people are putting into all this thing. Nobody's coming for Aloba Joseph. If Aloba Joseph believes that all what they are saying or about him, the whole lying or that defaming him, he has a son to himself. Let him tell his son to petition people that are defaming him. If all what I have said is all lies, I'm speaking my own truth to power. All right? Especially when it comes to the Access account. The Access account is my idea. And I have about 12 people that are witnesses that can stand. If they call me, if EFCC invite me, I will give them and I will open book for them. And that's just the fact. All right? So did you use the money in that second for your personal use? If you don't, then okay, then hey, I understand that. But if you do, that means there is wahala in that. But the money they GoFundMe, the money they GoFundMe is a public, it's public donation. Okay, when you want to make use of this money, did you consult the public that you're about to withdraw this money? Yes or no? If it's a yes, good. If it's a no, then you take the consequence of that. And that's the fact. Were you guys informed before they touched the money to GoFundMe? No. You only heard that the money has been, they finished the money in the GoFundMe. Is that not a crime? That's a crime now. Come on, call a spade a spade.
The point still remains the same. These people, EFCC is launching an investigation into the GoFundMe, the Access, and the Wema. I beg, whose name is on the Wema Bank? Oluwabamiwo Joseph Aloba. Whose name is on the Access? Oluwabamiwo Joseph Aloba. This Rich Grace, may you hear me now. Kí wọn náà lè tètè lọ pé lọ́ọ̀yà epo fẹ́ petition Arifa. This useless woman that has been coming, Olúwabámiwo tèmi nìkan, olóbùkú, ẹ ti sọkọ di gbẹ̀wù dání àbúrò àǹgà ọ̀nà ìdàkẹ́jú ní má wà ń ta láti dó ẹni ẹlẹ́ni ẹ gbẹ̀sán bàjẹ́ gbogbo yín, ìdá Mohbad máa ba gbogbo yín. Ẹ̀yin olórí burúkú awáyé má rẹ̀ níjọ òjò wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀. Make I just use this one as take home for you. As old as you are, you claim to be a prophetess. Bible you no sabi read, because to say you read your Bible, make I show una one picture, shey na video sef. If to okay, oh, on top this phone na him okay dey here. If to say you are truly a Christian who has been reading her Bible very well, who has been reading her Bible very well, and as you dey claim say you be prophetess or whatsoever you call yourself, You will know what the Bible says about woman covering her head. I dey come. About woman covering her head. Abeg, I no go lie. No be make I comot this background abeg, so that people see am well. Make I comot this background, make people see am well. Ah, now I don comot my background. I wan make people see this thing clear. Make dem see am well. You understand? Abeg. You stay one place, jare. I wan make people see this thing well. Abeg, make una look at her. Na she use wig here dey talk about Arifa, even carry my picture put for back. Una see am? Una see her, a whole prophetess.
So now ìdẹ́mi ètò wa sọ ni pé you came up pẹ̀lú owó yẹn láti wá kó gbogbo láti raise.
Ẹ ti rí Onípákó lẹ́ẹ̀kẹ́, ẹ ti rí.
Against Gurexi, against baba Mohbad, nítorí pé ikọ̀ àwọn kan nínú yín wọ́n tún sọ wípé baba Mohbad gan mọ̀ sí wípé so irọ́ irọ́ náà pa.
Una see? Una see?
Let me announce to you, Gurexi.
The point is, Paul told you in the Bible, a woman should cover her head. Any woman that did not cover her hair should shave the hair. The Bible said a woman should not open her mouth in the church. Whatever question you have, go and ask your husband at home. But you still come out, they claim say you be prophetess. Which Bible are you reading? Very useless human being. Ebi ló lè dé di òun náà ń gbà orí TikTok ló ti di prophetess o. Orí TikTok ó máa ń ṣe àwọn prayer, morning prayer tó máa ń ṣe, òun ló máa ń ṣe òun tó sọ̀rọ̀ ẹ̀ di prophetess òjijì o. Àwọn àgbà nìyẹn.
Was she not the one seeing vision on the Oba Elegushi back then?
She's the one now. She's the one. Àwọn olórí burúkú àgbà òfò, àwọn àgbà òpònú, àwọn àgbà tí ò tólé, àwọn àgbà tọpọlọ wọn ti dorí kodò, àwọn àgbà tí ẹ bá tẹlẹsẹ̀ lọ́pọlọ wọn wà tó bá ti fi ń rìn kò sí nǹkan míì tán lè ronú sí mọ́. Àwọn ìyá Rich Grace, àwọn olórí burúkú àgbà àyà àgbàránù àgbà ìṣe. That woman opened her mouth on a social space saying Arifa went to detention and they paid him money so that he will come out to come and scatter justice for Mohbad. In fact, the money you collect, I heard that you use it to build house. And thank God you built house. That is the way she put it. Thank God you built house because you will soon die. And the house is where they are going to bury you. Look at that useless woman. Ṣé o lè nírú mi lá? Kọ̀bí despite the fact pé ò tiẹ̀ lọ ọmọ bíi tèmi tí wàá fi jáde láyé. Ò lè lọ́mọ bíi tèmi tí wàá fi kú. Look at that useless woman uttering such threat to death to me. Ṣé na threat to life? Àbí death threat? E dey utter that kind word to me. Can you imagine? Can you imagine that useless woman? Ṣebí ilé ìwọ́n ló ti parí ilé ẹ̀, a dẹ̀ mọ̀ pé ó ti fi kọ́lé torí ó ti ẹ̀dá bó ṣe kọ́lé yẹn torí ò ní pẹ́ kú. Ilé yẹn náà dẹ̀ máa sín ẹ́ sí. Can you imagine? Ṣé ẹ̀kọ́ tí Bíbélì kọ́ ẹ nìyẹn? Olórí burúkú àgbà òfò àgbà rádaràdà ẹ̀yin alápàtà orí social media, ìjọba mi kọ́ tiẹ̀. Ẹ jẹ́ kó kàn lára wípé Arífà sọ wípé Rich Grace àgbà òṣì àgbà rádaràdà àti òtólé òun ni yín, àgbà tí ò tólé, àgbà tẹ̀ ní kúre, àgbà tó yẹ pé ẹ lálẹ́ ni ẹ̀ ní lálẹ́. Ẹ̀yin àgbà rádaràdà, ẹ̀yin òpònú èèyàn olóbó òfò, torí pé o fẹ́ dó Alọ́ba àbí torí pé o ṣàfẹ́ dó Alọ́ba, o ṣàfẹ́ dó Alọ́ba. Tó bá dé kóòtù náà, ó máa lẹ̀ mọ́ bàbá Mohbad ní báyìí, ó máa lẹ̀ mọ́ ni, ó máa lẹ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ ni, bọ́mbà tó bọ́mbà, ó máa lẹ̀ mọ́ ni.
Àwọn àgbà rádaràda, àgbà òṣì. Ẹ̀sìn yín ẹjọ́ kan lẹ́nu. Mr. Joseph, I'm with you, sir.
Ẹ nídìí àti máa dárú àwọn èèyàn yìí lóhùn. Ṣé you understand me? Ṣé rí tẹ́ bá wo inú ayé yìí dáadáa, àwọn àkọsílẹ̀ Ọlọ́run kankan ò lè ṣe kó má ṣẹ. Ara àpẹẹrẹ má yẹsẹ̀ kúrò ńbẹ̀. Ẹ dúró síbẹ̀, ẹ máa tẹnu mọ́ òdodo yẹn, ẹ máa sọ òdodo yẹn day and night. Let everybody see it pé òdodo lẹ̀ ń sọ. Ẹ má mú kan mọ́kan bíi tiwọn, ẹ má ṣe àdàlú. By the time téèyàn bá play fúnra ara Ọlọ́run ló máa jà fún yàn. And Ọlọ́run dẹ̀ ti ń jà fún yín láti ìbẹ̀rẹ̀ títí di ìsinsìnyí. Kò wá ní dé ibì kan kó wá lóun ò ṣe mọ́. So ẹ má respond sí gbogbo àwọn ìyá òṣì rádaràda tí ìgbé ayé wọn kò fògo fún Ọlọ́run tó ń wàásù. And I'm pity people tó ń dúró lábẹ́ umbrella wọn tó ń gbàdúrà. I pity those ones because èmi ò rí àpẹẹrẹ Kírísítẹ́nì lára wọn. Aláàdẹ lè pè wọ́n lọ́mọ Ọlọ́run. Bíbélì ní nípa ìwà wọn la ó fi mọ̀ wọ́n. So Arifa, continue your good program. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Thank you very much.
Ẹ ṣé gan, daddy mi, thank you so very much. Mo ti ẹ̀ rántí gbogbo rádaràda yẹn ni, and it seems very funny to you understand. This same Rich Grace, I knew when she came into Justice for Mohbad, ó dàbí ẹja ṣáwá àwọn panla tó ń yan yẹn bó ṣe rí ni. Ṣé bí à ń rí vision, I get vision. When he start to dey talk about Oba, I get vision, I get vision. Ṣé wọ́n ló fi wọ Justice for Mohbad? Gbogbo tán la mọ̀ náà. Àwọn kan náà wá jẹ́ pé èmi single-handedly ni mo build the platform wọn. They will call me, I go join their live stream. I no get anything to do there. May I just dey on top so that people go come, they go get viewers. We know how we take grow people platform now. Me and Westo, we know how we take grow people platform. Àwọn òpònú, àwọn olókùnkùn àwa gbẹ̀yìn lẹ́yìn tán ẹ fi ń gé wa jẹ. Ẹ gbẹ̀san bàjẹ́ ni. Ẹ̀yin ìyá òṣì, ìyá òfò, ẹ̀yin ìyá àjàrà bùkà yìí. Ẹ̀yin tẹ́ pé bẹ́ẹ̀ ṣe wáyé lẹ́ ṣe padà. Bọ̀dá Kúnlé, do you have anything to say? Ilé tó lọ. Bọ̀dá mi ti busy, wọ́n kàn ń gbọ́ gbogbo wàhálà tí mò ń fà. All right, everybody, thank you so very much.
Orin ni kò play fèmí, orin ni kò play fèmí.
Ó dà, ẹ jẹ́ kí n play orin fún Bọ̀dá Kúnlé. Mi ní play Shina Peter yẹn.
Shina Peter.
Ẹ jẹ́ kí n wá bá
Òun ní sí rè èrè Olúwa ti mọ́ Jésù.
Ọlọ́tẹ̀ ní Bọ̀dá Kúnlé. Ẹnìkan náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, òkè Prince ló sọ lẹ́ẹ̀kan, mi gbàgbọ́. Ọlọ́tẹ̀ ní Bọ̀dá Kúnlé. Mò ń ní bàrí kan, the title is Òkìkí. Òkìkí, that is the title. Ìyẹn ni mo fẹ́ fi ṣe take home lẹ́yìn. Not supremacy, Òkìkí. Aha, mo ti rí i. Is this side one or side two? I will get there. I will get to know whether side one or side two.
Síkírù lórúkọ tó ń sọmọ tó ń bí lọ́jọ́ sí.
Àṣekà bí máa kọ̀ ọjọ́ pé máa kó lọ pariwo.
Àwọn na the side wey I wan gangan be this.
Kúrò sẹ́yìn tí ìṣòro kó lọ pariwo. Ẹ ò gbẹ́kẹ̀lé ìyàbá.
Na the side wey I dey look for be this.
Ṣùgbọ́n kí ló ti wájú ọmọ ìbùnú wá
Kí ló dé tọ́rọ̀ gbogbo kì í ṣe lórí Arífá? Kì í ṣe lórí Arífá.
Èyí ó
Èní Arífá, ọ̀la Arífá, ọ̀túnla Arífá.
Òkìkí tí mo ní yóò tó Èdùmàrè, bá ń wá mi sí Èdùmàrè. Òkìkí tí mo
Òkìkí tí mo ní yóò tó Èdùmàrè, bá ń bá mi sí Èdùmàrè.
Ó pànìyàn,
Kò pànìyàn. Ó tọrọ owó, kò tọrọ owó. Òkìkí tí mo ní ò tí ì tó, Ọlọ́run tún bá ń wá mi sí. Ọlọ́run bá ń wá mi sí. Òkìkí tí mo ní ò tí ì tó.
See you see trouble.
Maga.
See you see trouble.
I have a question.
Am I a Yahoo boy?
Yeah. Ṣé àwọn apààyàn?
Pàwó máa pààyàn.
See me see trouble. Am I a Yahoo boy? Ẹ̀rọ mi ẹ̀ga mi ò. Ṣé mo jọmọ Yahoo? Èmi ò mọ SARS, SARS mi mọ̀ ìsásùn níbí. Ọlọ́pàá kò lè mú wa, ẹni SARS fẹ́ mú lọ níbí. Fẹ́ ṣe mí bí Fẹlá, wọ́n fẹ́ ṣe mí bí Mandela.
Wọ́n fẹ́ ṣe mí bí Mandela.
Wọ́n fẹ́ ṣe mí President Kennedy, wọ́n fẹ́ ṣe mí bẹ́ẹ̀ Kẹwàá Abíọ́lá. Ẹ̀yin blogger blogger, ṣé mo jọmọ Yahoo? Ṣé wọ́n kọ Yahoo sí mi lórí ni? Am I a Yahoo boy? Me hot me fine gan, I'm not a Yahoo boy. But contact me, nairamarley@yahoo.com. Government àbára bloggers na armed robber, ìmáàmù gbẹgbàrá. Mo fine gan, I'm not a Yahoo.
Wait o, wait o.
But contact me, nairamarley@yahoo.com.
Wait o. You hear wetin Naira talk? Government na barawo. Okay, bloggers na armed robber, Imam dey gbalagu. Okay, pastors na enjoyment. The point is now is this. I'm not dealing with the government now. I'm dealing with the people who contribute, who dey manage the money. That means say the people wey dey manage GoFundMe, Access and Wema, all of them na barawo. Okay, the bloggers like Bukky Jesse, Comfy and co. Bloggers na armed robber. Imam dey gbaladun. Pastor na enjoyment. Okay, what's going on here? Arifa na olè, Afa na olè, Arifa dey gbaladun. Arifa na anti-justice. Okay, let's listen.
Àbára bloggers na armed robber, ìmáàmù gbẹgbàrá. Pastor na enjoyment.
Oya yahoo yahoo, ọlọ́mọ jẹ́ kájà. Kájà tó owó mi sẹ́. Kárí wa kó má dàrú. Yahoo yahoo, ọlọ́mọ jẹ́ ká dààmú. Tó fún mi lówó steady step. Kárí wa kó má dàrú. Oya torí mo fresh, mo dán, wọ́n ní mo ti ṣe yahoo. Yahoo làwọn rẹ́ mi sẹ́. Bí music mi fún yahoo. Èèyàn bàkàjà ìyẹn àbúrò Nakamura. Ẹ̀yin tó wà láyé tí ó ṣe lọ́sẹ̀ ẹ lọ́ máa wà.
See me see trouble.
Am I a Yahoo boy?
Ẹ̀rọ mẹ́ga mi ò. Ṣé mo jọmọ Yahoo? Mi ò mọ SARS, SARS mi mọ̀ ìsásùn níbí. Ọlọ́pàá kò Lè mú wa. Aṣọ mú lọ níbí. Ó yá, yahoo yahoo.
Kọ́lọ́ má jẹ́ ká dààmú. Public tó ń sanwó sínú Access Bank àti Wema sẹ́. Kọ́lọ́ má jẹ́ káàrin wọn kó dàrú. This is the little I will tell everybody here. Sẹlẹ ọba ìkànnì ẹ, ìkànnì ẹ, ìkànnì ẹ sẹlẹ. Ògbóni ògbọ́ version tèmi ni. Yahoo yahoo, Ọlọ́run má jẹ́ ká dààmú. Àwọn public tó ń sanwó sínú Access àti Wema pẹ̀lú GoFundMe, káàrin wa kó má dàrú. Okay. No problem. We shall see. We shall see. We shall see. I dey go house, àjò lè dùn kó dídẹ́ má rè wó o. I'm set to go home. Still have about over 300 viewers here. I dey shy to let una go. But I go play Mohbad song for like 2-3 minutes. So at least make people gift me small abeg. I deserve am. Make I burst into the Yeah.
Hello, Arifa. Jọ.
Ah, bó ṣe eré màámi ẹ̀jẹ̀ dákẹ́ sókè látàárọ̀.
Yeah. Ṣàlàáfíà ni. Yeah. So mo kàn fẹ́ o ṣe okú iṣẹ́ o. Mo gbórí ṣàlàáfíà ni.
Ẹ kalẹ́ mà.
Jọ, mo kàn fẹ́ bẹ̀ ẹ́ ni. Won't be related that we don't know. So that's why ilé ayé yìí kò lọ títí and we have to tread it softly. Heaven and earth ti rí wípé àwọn tó ń gbé true justice dání tó dẹ̀ ń jà, wọ́n ti gbìyànjú agbára wọn. A fẹ́ kí Mohbad kó ráre. Mohbad spirit ẹ ti wà níbi ìsinmi. Nǹkan tá a kàn ń ṣe ni pé tó bá yẹ pé ìlú tó dáa ni, kò yẹ ká ṣe wà níbi tá a wà yìí, nítorí pé a ti feel pé bóyá tán bá lọ sin Mohbad, à ní rí justice. Òun ló fi jẹ́ kí a wà overwhelmed, ká dẹ̀ react sí impulse nígbà tó ń kọ́kọ́ lọ exhume ọmọ yẹn, torí àrírú ẹ̀rí lọ́wọ́ ìjọba. Àwọn tó wà nípò ìjọba gan, ṣé ká bẹ̀rẹ̀ sí ní ìmẹ̀ Délé Gíwá, báwo náà ṣe pa ẹ́? Abíọ́lá, báwo náà ṣe pa? Let's count. Bọ́lá Ìgè, báwo náà ṣe pa? Now àwọn tá a mọ̀ tán jẹ́ leaders nìyẹn o, tí gbogbo wa dẹ̀ look up to. Ẹni tí ò wá jẹ́ nìkan kan bọ̀ tọ́lọ̀ ń gbéga tó sọ pé tòun leléyìí ni Mohbad, tí gbogbo wa wá ń tẹ̀lé. Ṣé ẹ rò pé mistake ni? It's not a mistake. Ọlọ́run ní fi ṣe ni, and he's saying something to us, but ẹni tó bá létí kó gbọ́n tẹ̀mí sọ fún òun nìjà tí gbogbo wa ń jà yìí. Mohbad ti lọ ṣe tiẹ̀, ó ti débodè wá sinmi, nítorí wípé ká lè sọ pa pé tiwa pé a ṣe ọ̀hún tá a lè ṣe. Tó bá di lọ́jọ́ ọ̀la, wọn ò ní sọ pé ńgbà tẹ rí kínní kí lẹ̀yin aráàlú ṣe. A sọ̀rọ̀ síta, bọ̀tìgbà tá àrà àwọn tó fẹ́ gbà wá, òun ló fà á. Under normal circumstances, gbogbo nǹkan tó fa kínní yìí, ìjọba la tún máa dojú ẹ̀ kọ, because tó bá dìde láìpẹ́, ìmọ̀ ń gbọ́ tí commissioner tó ń sọ̀rọ̀ of police, Moshood Jimoh, tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí Channels TV lórí ti ọmọ Quadri yẹn tó ń gbé. You understand? These are interaction, engagement láti wà. Kì í ṣe pé gbogbo ẹ̀ náà ni pé ká máa búra wa. Tíjọba bá fi àyè sílẹ̀ pé táwọn èèyàn bá aráàlú bá rí nǹkan kan sọ, I don't think it's enough kán máa fi dàbí pé ẹ̀rù ń ba aráàlú. Kò sẹ́ni tó máa rí bọ́n ṣe ṣe Mohbad sínú ẹ̀ máa dùn gẹ́gẹ́ bí abiamọ or a human being. A dẹ̀ à ń gbàdúrà, à ń jà fún justice. Kì í ṣe pé kànyàn pààyàn nìkan ní justice o. When you silence people not to talk, it's injustice. It's part of what we are fighting for. Tẹ bá febi pààyàn, it's injustice. Tẹ bá deny right yàn, it's injustice.
So death lásán kọ́ ni pé èèyàn wọn fún èèyàn justice o. Ṣó ti yé wa? And gbogbo nǹkan tí a rí yìí, tó wáyé pé àwọn ìjọba wa dúró lórí ẹsẹ̀ wọn ni pé bóyá family ò wá report àbẹ́nìkan ò wá report yẹn, Arifa, I don't think that's an excuse. À ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ all over the world. Tí ọlọ́pàá ò bá ì tí ì gbọ́, normal láwọn ì tí ì gbọ́, but ọlọ́pàá ò ní débẹ̀ kó sọ pé báwo lẹ ṣe jẹ́ sẹ́ni tó wá ṣe pé kinní, wọ́n á sì kọ́kọ́ gbọ́n tẹ wá sọ ná. And they don't want to know whether they are family near or family. Ìmí ìwú tí ẹ wà tó jẹ́ pé àwọn èèyàn out of pé bóyá ẹ̀rù kò sílùú tí ẹ̀rù ò kí ń bá àyàn pé tí nǹkan bá ṣẹlẹ̀ tí n bá ní mo fẹ́ lọ fẹjọ́ sùn jọba, but tó bá gbé fóònù lásán, wọ́n pe 911, wọ́n á jẹ́ wọn. So tó bá pẹ́ ìjọba wa wọ́n fún wa ní that opportunity láti máa voice out concern wa, kan listen sí constructive criticism, àní wà níbi tá wà yìí. But ibi tó bá gbé ti ń silent àwọn èèyàn pé à tẹ́rù bá ti ń ba àwọn aráàlú, à mi lè sọ̀rọ̀, mi ìmẹ́ tó wà ní pàkọ́ mi, mi ìmẹ́ tó ń tẹ̀lé mi, òun ló fà á náà. Justice ò ń ṣe fún olówó, kò dẹ̀ ń ṣe fún tálákà, it's meant for everybody. So nǹkan tá à ń ṣe yìí is not a kì í ṣe pé mistake ní nǹkan tá à ń ṣe. We are doing the right thing, and à ń sọ fún, ó yẹ kí wake up call ló yẹ kó jẹ́ fún àwọn ìjọba wa gan pé n tó ṣẹlẹ̀ lórí ti Mohbad yìí, I don't think they expect it pé a ṣì máa wà, àtúnṣe máa stand lórí ọ̀rọ̀ Mohbad. Ṣó ti yé wa? But history will never forget what happened. So kí ni ìgbésẹ̀ tó fẹ́ gbé? And time is of the essence. Ìyẹn ni nǹkan tó ń dùn èmi, and I think a lot of people too, wípé opportunity pé ìgbà tá a rí bàbá Mohbad pé wọ́n gbé justice dání. Báwọn èèyàn ṣe máa ń sọ bàbá Mohbad, bàbá náà jẹ́ fún Mohbad, but à ń jà fún Mohbad nítorí pé à ń lò gẹ́gẹ́ bí àtẹ̀gùn sí gbogbo àwọn youth tó kù, àtọmọdé àtàgbà. So kò yẹ kí ó jẹ́ kí èdè àìyedè tó bá yẹ pé lóòótọ́ nǹkan tá à ń ṣe, we are truly for justice. Ìwọ máa sọ tiẹ̀, èmi máa sọ tiẹ̀, á dẹ̀ mú ọgbọ́n, á sọ dodidi. Kò yẹ kí face off wà pé à ń bára wa jà. Ó yẹ ká máa farabalẹ̀, ká máa gbọ́ra wa yé ni that nobody is an island. Ibi tó bá ti ń di pé ẹnìkan mo fẹ́ sọ tèmi, tèmi tí ń bá sọ nìkan ni kí gbogbo aráyé gbọ́, it's uncalled for. Tó bá yẹ pé ìjọba dúró dáadáa ni, a ní láti máa sọ wípé a lọ ń gba private legal team, àwọn ló yẹ kó yẹ represent ọmọdé yìí, Mohbad. But ìgbà tó ń ṣe, àwọn èèyàn wà pọ́wọ́pọ̀, wọ́n fi ṣe nǹkan wọn ò dẹ̀ rí. So people has the right to express their concern. Bí pé kéèyàn lówó kó lọ ra nǹkan ni, if you don't get value for what you have the right to speak up. But mo kàn fẹ́, I just want to plead that please, èyí tó kù ń sìn níbi tá a bá dé, because we've seen the green light. The last coroner inquest, you came to give us the update about what the driver said and what the doctor said. What action la rí tíjọba ti take? What action? Ìgbà tí doctor sọ pé òun ní camera CCTV footage wọ́n ṣe gbé Mohbad débẹ̀, they have to swing into action. Àwọn ọlọ́pàá òye kan tún ṣẹ̀ máa tún dúró pé ẹ̀kan wá report yẹn ṣe bí wọ́n ń gbọ́. Tó bá announce nǹkan lórí TV, wọn wá gbọ́ gbogbo wa nù yàrá wa now. They use social media, they use the traditional media láti reach out to the public. So what are we talking about? Àìṣe gbogbo ilé ìhun ló ń dàbí pé ó ń jẹ́ kí àwa ara wa ká máa kọjú ìjà síra wa. But I just want to appeal to you, please devoid from vulgar language. Don't be pushed to the wall. Kò sẹ́ni tó máa lù tára ò ní ta o. Please, the way you have been conducting yourself is very encouraging to èmi o ìmọ̀tẹ́lùmí, because it's not easy for every coroner inquest you are there, personal investigation that you've gone to do. Ká tó sọ Yomi Fabiyi, àwa tá a sì ń bẹ̀ tá à ń fohùn wa jà, we are equally trying. But for àwọn tó jẹ́ pé tá a bá sọ pé a fẹ́ràn bàbá Mohbad, á ń láti sọ, we have to speak truth to power. Tá a bá fẹ́ràn ara wa, a gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ. Ìyẹn ò ní pé a hate ara wa. That's the truth. If we fail to say the truth, ta ló fẹ́ bá wa sọ? Tá a bá ń treat ara wa nínú ìlú tán bí wa sí, tá a bá lọ sí ìlú àjèjì tán bá treat wa báyìí, ta ló fẹ́ jà fún wa? How do we speak up? So èmi ò feel pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ó yẹ kó la ìjà lọ. Ibi tá a bá dé, the next thing is how do we move forward? A ti create legacy fún Mohbad, we have to immortalize him. Tó bá lọ fẹ́ sin lọ́la, àwọn tó bá lè lọ kán lọ, kán fún ní final, kán fún ní respect ẹ̀.
But memory ò ní gbàgbé, history ò ní gbàgbé. And we have a lot of cases like this tó ń lie fallow, tó ọ̀rẹ́ ní jà fún wọn, Arifa. We have cases like this across the country in Nigeria tó ọ̀rẹ́ ní speak up for them. Àwọn náà lórí wọn, wọn ò bàjẹ́ náà, ẹnìkan ló bí wọn. Ẹ wo ọmọ tó ń jáde fún sìn, ẹ wo activist lawyer yẹn ìníyì ọmọ activist lawyer tó ń jà fún. We can as well rise up to fight for the boy as well. Likewise, ọ̀rọ̀ Timothy and so many other cases. Orí ọ̀rọ̀ Mohbad for 2 years. Ọlọ́run ló kàn, Ọlọ́run ló keep everybody standing. Sanity everybody ti lọ. I won't lie to you. So mo kàn fẹ́ rọ everybody ni. What we should channel our effort to now is how do we move forward? What do we do? Let's have an engagement with the government. Bàbá máa lọ sí House of Rep, House of Assembly. Wọ́n lè má gbọ́ wa, a lè má rí result nsìn, but tó bá di lọ́jọ́ iwájú, Arifa, history will never forget what me and you have done to make that country a better place. Tán bá gbọ́, tán bá ṣe nǹkan táráàlú fẹ́, history will judge them. Àwọn ọmọ wọn, àrọ́dọ́mọdọ́mọ wọn, àwọn náà bá tàn wọn lọ́mọ tí ò bá bá tàn á bá àrọ́bá, àrọ́bá ní bàbá àtàn ni. So Arifa, I salute you and I salute your courage, but please, I want you to devoid of any with kamaburawa or whatever. I know you are pissed off. I know very well. But please, fọwọ́wọ́nú, I'm begging you, please. And likewise, everybody, ẹ jẹ́ ká move forward. Let's correct each other in love, not in abuse or in abusive word or in a derogatory word. And learn ni, and no one is an island. Thank you and God bless. Ẹ máa bí tòló. Thank you.
Ẹ ṣé gan, màmí. Thank you very much, mummy. Ọ̀rọ̀ àgbà lẹ sọ. Wọ́n dẹ̀ lọ́rọ̀ àgbà tí ò bá ṣe láàárọ̀, á ṣe lálẹ́. Andy, you must have come up to say one or two things. Màmí, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ o. Wọ́n lọ́rọ̀ díẹ̀ ó tó fún ọlọ́gbọ́n. I've heard you, and just like you rightly said, I will not dwell in the past. Mo ti máa ń sọ tẹ́lẹ̀ pé àkìtàn ni mí, gbogbo ẹ̀gbin ló bá mi lára mu. So I will just let it go. Nǹkan kan lẹ́yìn àti Pastor Joseph lẹ́jọ́ sọ fún mi. So àtijọ́ tó ti ń fi omi tó ti fi ń se ẹyin, ṣó lẹ̀ mọ́ ẹyin lára ni? Never. So àtijọ́ tó ti ń drag Arifa, kò yọ irun ẹran ọkùn lára mi, but the only way tó gbà affect mi ni pé àwọn tó dúró bí aláàánú, most of them blocks my number. But the only thing tí màá kàn consider it to be is that they reach the point where we need to depart. That is why I have to depart. She understand bẹ́ẹ̀ yẹn. So that is the way it is. And I promise myself and I promise the whole world, I'm not going to dwell in the past anymore. Thank you so very much, Mami. I really appreciate you. More blessing, ma.
You're welcome.
Ẹ ṣé gan.
Thank you. Thank you for the honor. Thank you.
All right. Andy, do you have any contribution? Ilé ti tó lọ o. Mo ti wà ní 8%. Mr. Andy, any contribution? Brother Lagata, ikú kọ̀ yìí, Ògún bí yìí, ọ̀tá ìbáyọ̀mí, focus Lagata. What do you have to say, sir? Lagatia. Lagata no gree unmute. Flexi K. Shey na me people no dey hear ni abi? Ah. Bó ṣe, mommy, can you hear me, ma?
Yes, I can hear you.
A jẹ́ pé àwọn alágbára ni mo kó jọ jàre, ẹ má dáhùn lọ, àwọn alágbára ni gbogbo àwọn tó wà ní. Flexi K, do you have anything to say? Flexi ti sọ̀kalẹ̀. Then we are good to go home. Ilé ti tó lọ. Thank you so very much, everybody. I will talk to Lagata, I will talk to Andy on phone in as much they cannot unmute. All right, we are good to go. Let's wait for the next line of action and let's wait to hear what will be the next update. People, put your mind at rest. 100% certain Mohbad is getting justice. 100% certain Mo is getting justice.
Ole Arifa.
I need to debunk one little thing. Lagata is never part of the people who took Baba Mohbad to Brekete.
And he's never part of the people who took Baba Mohbad out of Brekete.
Shut up, Ex-convict.
If anybody is saying that, let's do away from that.
See as e eye be.
Na UK Lagata dey, na Naija Baba Mohbad dey.
Bad head. Papa Mohbad matter kill you there.
Who they have been talking together, don't go, go, don't say this, say it, don't go there, come here. You should talk to Bukky Jesse. You understand? Na him get the remote. Na him dey unlock, dey open Baba Mohbad. Na him dey call Baba Mohbad, time to come out, come and talk to the public, time not to come.
That's be like skeleton. Come on, go there.